Ojúmọ́ bá mọ́, oòrùn àfojú ayé ṣe lé. Àwọn òkùnkùn wọ́n á finú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀, àwọn ọmọ ayé kirikiri wọlé olóde. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín. Omidan eléyìí mo kí yín, adélébọ̀ eléyìí mo kí yín. Àǹtí akọ̀wé, gbogbo yín mo kí o, gbogbo ẹ̀yin màjèsí mo kí yín, àǹtí ìdílẹ̀kẹ̀ mo kí yín o. Ọkọ̀ ọba àdáàbá kò ní gé gbogbo wa lọ́wọ́, kò ní sá a lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ò ní sá a lẹ́nu. Ogun ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò lulẹ̀, kò ní gbórí mọ́. Ilé kíkọ́ nínú ọdún yìí ìwọ lọ́kàn. Mọ́tò bọ̀lọ̀jọ̀, mọ́tò bọ̀gìnì, ìwọ lọ́kàn. Ọkọ rere, ọkọ alálùbáríkà, ìwọ lọ́kàn. Aya rere tí bá ní dalẹ̀. Aya rere tí bímọ ọ̀bùkún, òun lọ́kàn nú ayé yín o. Nǹpẹ́yìn tẹ́ ti fẹ́ tún máa lé mi kí o. Òjò kí rọ̀kọ́ tà sí ilẹ̀, olóore inú ayé gbogbo wa kò ní tà sí wa. Ọmọ aráyé burú púpọ̀. Bóore ẹ̀dá bá ń bọ̀, wọn a máa gbẹ̀mí àtakò kú ẹlòmíì. Ẹ̀mí àtakò yóò sì máa takò oore òní dọ́dọ̀ rẹ̀. Gbogbo ìgbà tó lóore kálukú bá ń wá kálukú bọ̀, àtakò ò ní wọ̀rìn àjò wa. Wọ́n ní àdá kì í roko kó má bọ̀ wálé, ìdà kì í roko kó má bọ̀ wálé. Pálápàá dẹ̀dẹ̀ bá ròkun bá bá rọ̀ṣà ìbílẹ̀ ní fàbọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun àtẹ̀yin tẹ́ wà nígbèrè ọ̀sà. Ẹ rí orí kì í balẹ̀ kọ́ má yí nǹkan o. Ẹ gbàjò sí rere, àjò yóò jò fún yín, ẹ ní jò sájò. Ọlọ́run ò ní ṣe yín ní bàbá ìlú èbó. Ọlọ́run ò ní ṣe yín ní mọ́mí yẹn ń kọ́ àǹtí ìyá èbó nù, àǹtí ìlú èyìnbó nù, àwọn pé èébú burúkú ni. Bọ̀dá yín lágbájá ń kọ́, bàbá Èkó làwọn. Àǹtí yín àgbà ń kọ́, ìyá Àbàdàn làwọn. Nǹkan tí ọ̀dà ni o. Ẹ gbọ́, ẹ̀tọ́ ni kéèyàn ó gbébì kan kó sì kọ́ la parí mẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, òjò balẹ̀ ọmọ lálẹ́. Gbogbo ibi tẹ́ bá wà láyé ẹ̀ là parí láyé. Wá gbọ́. Gbogbo ẹni tó wà nínú òkùnkùn tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀ yín, Elédùà yóò bá yín mú so. Torí pé nínú párá làhún tí yọ. Bí ọ̀gọ́mọ̀ ṣe há tó, tí ọ̀tá yí ká, ẹ̀gún yí ká lọ́tùn, ó yí ká lósì. Nínú ẹ̀gún lọ̀gámọ̀ ti sọlá. Láàrin àwọn ọ̀tá yín, ẹ̀ máa sọlá mẹ́, wọn ò ní rí yín mú. Gbígbá bá gborí omi, igbó kètéńté ni ẹ̀ máa lékè ọ̀tá. Gbẹ́pẹ́ bá bójú omi, lékè omi ni ẹ̀ máa lékè àwọn ọ̀tá yín o. Ẹ wo ewé yìí, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ wo ewé yìí. Ẹni tí ò gbédè Yorùbá ẹ tú fún. Ẹ̀yin tẹ́ gbédè Yorùbá ẹ pín, ẹ máa pín kiri, ẹ máa ṣíà rẹ̀. Kọ́kálẹ̀ kọ́kákó, orúkọ mi ní Lúkúmọ̀nà máa ẹ̀ dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ dán wò kẹ fún mi lábọ̀, yọ bá yín lára mu, kò ní gbòdì lára yín. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà lélẹ́yìí, ewé yìí ni àwọn Yorùbá pè ní ewé tábà. Ṣẹ́rí tábà yìí oríṣi méjì ni.
Kódà bàbá pè lóríṣìí mẹ́ta déédéé. Tábà Gíríkì ń bẹ tó jẹ́ tábà àtìbó. Ṣẹ́rí tábà ìbílẹ̀ yìí ó pín sí méjì. Wọ́n pe tábà kan ní tábà júkù. Ọ̀rọ̀ ìdébẹ̀ á tiẹ̀ sọ lónìí. Á sọ lílò rẹ̀ àtẹlẹ́yìí, ṣùgbọ́n lílò ti tábà júkù gangan ọ̀tọ̀ là á sọ yẹn. Sáyẹ́ǹsì àwọn Yorùbá lélẹ́yìí dán wò ó fún mi lábọ̀. A lè sọ pé èso oògùn wà ó, npè bí àfọ̀sẹ̀ ní wí npa kaaba o, oògùn ìwòsàn ní wí fún ọ. Má béèrè àkàbá lọ́wọ́ mi, má béèrè oògùn bọ́ lọ́wọ́ mi o. Oògùn ìwòsàn, oògùn arẹmọ, oògùn àtúndè. Kí gàgá èṣù kó sí orógbó rẹ lò ẹ̀ ń tá a mọ̀ ń pa rẹ̀ nu. Má béèrè oògùn bọ́ lọ́wọ́ mi o. Má béèrè oògùn ẹ̀ má bá yìí wọ́n bọ̀ kọ́ má bá ṣé ọ̀húnwà bọ́ ni. Àdúrà bò lọ́dọ̀ Ọlọ́run là á máa ṣe. Ìpè kéèyàn máa lò lòdì sí kéèyàn máa lò ó, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ohun tí àgbà jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn kó tó sọ pé mo yó o. Sọ̀rọ̀ mi yé, tó bá dọjọ́ iwájú á padà máa fà wọn ọṣẹ́ kọ̀ọ̀kan lẹ̀ tó jẹ́ pé tí ó máa jẹ́ nǹkan àmúlò táwọn àgbàlagbà fi ń ṣàgbéjì ara. Ohun tí ń bà wá lẹ́rù tí ò jẹ́ àlè fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ lẹ́ni pé àwọn ọ̀dọ́ ń kánjú. Wọn ò ní sọ pé ẹ fílẹ̀ torí àánú mọ́, ọ̀tọ̀ ni wọ́n máa lọ fi ṣe. Irọ́ ni wọ́n máa pa pé àwọn fi dìfẹ́ǹdì ara àwọn, àwọn fi ṣe irọ́ ni, olè ni wọ́n máa jà. Bó là á ṣe lu ewé tábà, ẹ máa bá mi ká lọ. Fún ìwúlò àlàáfíà ara wa.
A máa polúwo nílé ìjérò. Bètí ń bá pé òbí kò ṣolúwo mi o.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ rí ewé yìí, ewé tábà. Ó jẹ́ akọni ewé. Ewé tó jẹ́ pé ó gbóná girigiri bó ṣe wà yìí ni o. Ewé iná ń bẹ lọ́tọ̀ o. Ṣùgbọ́n ewé yìí, ewé tó gbóná girigiri ni. Ẹ mọ̀ bí mo ti fẹ́ sọ. Ẹ̀lẹ́tíríkì gangan ló ń gan fúnra ẹ̀ bó ṣe wà yẹn. Àwọn àgbà wọ́n máa fi ṣiṣẹ́ sùkúdáàyè nǹpé wọ́n ń jókòó o. Nǹkan tó bá fẹ́ dòkúnú ayé ẹni, wọ́n á máa lo ewé tábà yìí fún. Tí ọba dogun pé ọfà bá ń báyàn ní gbogbo ìgbà, àwọn àgbàlagbà á máa fi ṣí ọfà kúrò lára. Torí òun gangan fúnra rẹ̀ ọfà ni iṣẹ́ ewé yìí rí lásán. Ewé tó gbóná ni. Ṣé àmọ́ pé àwọn tí mú àṣà wọn á máa mú, àwọn tí sì ń fà wọn á máa mú. Ewé tó gbóná ni. Kábíyèsí Ọlọ́run ọba. Ẹ lọ wá ewé yìí.
Fún àǹfààní ẹni tó ní ẹ̀jẹ̀ ríru, ẹ lọ ọ̀dọ̀ àwọn tí ń pa alápatà màálùú, ẹni wọn bá yín wá òróǹro màálùú kọ́ pọ̀ rẹpẹtẹ. Ẹ wàá mú ewé yìí, ẹ tún tú òróǹro yìí, ẹ dà sínú agbada tàbí kòkò. Ẹ wàá mú èèpo àbí egbò sẹ́rí, ẹ wàá egbò asúfẹ́yẹjẹ, ẹ wàá pa àpò rẹ̀, èèpo rẹ̀ ẹ pa, ẹ dà sí, ẹ wàá sè é. Ẹ gbọ́n mo ti wí, ẹ sè é.
Ìlọsíwájú àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó náà, kí iṣẹ́ pọ̀ lóde, káyéyé o, ká má má dínkù. Ó dọwọ́ rẹ o, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa o.
Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ohun tó jẹ́ àṣẹ bẹ́ẹ̀ nítorí àwọn olè tí ń jí fídíò wa gé ni, wọn ò fi ní lè rí jí gé. Ṣẹ́rí tí ọba ti jiná dáadáa, ẹ filẹ̀, ẹ yẹná kò ní díẹ̀, ẹ wàá sẹ, ẹ fi àjọ sẹ ẹ̀rọ sígò tàbí ní òkè kan. Ṣẹ́rẹ́ ni tó ní ẹ̀jẹ̀ ríru, tó bá ti ń jẹun tán lálẹ́, tó fẹ́ lọ sùn, ẹni kọ́ máa lò ó bẹ́ẹ̀. Tó bá mú ìdérí, o lè lò ó ní síbí kan àbí síbí méjì, kó máa lò ó sùn lálaalẹ́. Tó bá ti jẹun tán tó fẹ́ lọ sùn, ó dúpẹ́ fọlọ́run. Kí lẹni mo wí? Àlọ́ ó dúpẹ́ fọlọ́run. Ẹ sọ pé ó dé ní. Ká tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìwé tábà, èmi ò polówó ọjà fún ọ o, ìyìn sì sọ pé kẹ́nìkan ó fún mi lówó o, ìyìn sì sọ pé torí ẹ̀ kéèyàn ó lè mọ̀ mí o. Ọlọ́run ti láwọn èèyàn mọ̀ wá, Ọlọ́run ti fi wá ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayé ò ní fayé hàn yín. Elédùmarè ti fi wá ayé, ayé ò ní fayé hàn wá o, wọn ò ní fayé hàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Ẹ wá jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹni inú ń bí, ẹni kò mú mi. Ẹni tí ń ṣagídí, ẹni kò ṣàgbéjẹ́ mọ́wọ́. Ṣe rí, mo sọ̀rọ̀ kan nínú àwọn prógráàmù wa tó ti lọ yìí pé níbi tí mo ti sọ̀rọ̀ ìwúlò ewé gbẹ́gi, pé àwọn èyìnbó a máa ranra wọn lọ́wọ́. Kí ló dé tó jẹ́ pé ní Áfíríkà tiwa, pàápàá orílẹ̀-èdè Nàìjíríà yìí, àtakò máa pọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìdílé kọ̀ọ̀kan ló ní transformer tiẹ̀. Àbílẹ̀wọ̀ lẹ́ẹ̀dẹ̀ tí ò ní jẹnẹrétọ̀. Ẹlòmíràn rò pé jẹnẹrétọ̀ tá a fi ń tanná ni mo fẹ́ sọ ni. Kò sídìílé tí ò sí olú ọmọ. Àwọn panápaná ìdílé yẹn ni ò jẹ́.
Ọmọ tí wọ́n bá ti rí pọ́ fẹ́ ga, bóyá ọmọ ìyàwó ló fẹ́ ga jọmọ ìyáálé lọ, wọ́n pa ògo ẹ̀ mọ́lẹ̀. Tó bá jẹ́ pé ẹni tó yẹ kó jọba nínú ìdílé kan, ọmọ èké ni wọ́n pa á. Tẹ́nìkan bá ń tà láàrin ọjà tó yẹ wọ́n gbárùkù tí wọ́n pa á àbí wọ́n yà ń wèrè. Ẹ rí, àǹfààní ńlá ní ń bọ̀ fún wa yìí o. Ṣẹ́rí ẹnìkan náà lọ́lọ́wọ́n fà kalẹ̀, ẹ jẹ́ agbárùkù tí. Ètò òdìbò ní ń bọ̀ wáyìí. Bàbá wa tó jáde tó ní a nílẹ̀ Yorùbá yìí, mo ti sàwọn ọmọ yìí tó ó ní èmi lọ́kàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban Borgu. Ara àwọn nǹkan tẹ́mi kàn rí lára bàbá yẹn ni pé ó ní product, ó ní àwọn ọmọ àfẹnubí yàtọ̀ sí àwọn ọmọ àfarabí. Ọmọ ọlọ́mọ tó bí kalẹ̀ lọ́pọ̀ jù, tó fọwọ́ bí, tó fẹnu bí, kó tó kọmọ tiẹ̀. Ẹ wo ẹ wòlú Èkó yìí, tó bá mú ẹnìkan, ìwọ lọ bí báyìí, ìwọ lọ bí báyìí, ìwọ lọ bí báyìí. Ṣé àwọn pé ẹni wọn bá ti dé kò tipẹ́, báyà láyé Jákàndé ló ti wéko, tó bá wéko nísìn, tó bá dé sóde ọkàn sọnù ni, tó o béèrè ibi tó ń lọ. Ọ̀rí àbámbọ̀ aláàgọ́ méjì òní mọ̀gbà tó fi larí mọ́ ọ̀nà máa tú. Ìtọ́jú ni, ọwọ́ ọ̀tọ́jú débẹ̀ ni. Ẹ dákun, èmi ò ṣe kàmpé o, ìpè kẹ́nìkan ọmọ mi ni mo fi ń sọ̀rọ̀ o. Ṣùgbọ́n àǹfààní tàwa Yorùbá ló délẹ̀ yìí, ẹ jẹ́ agbárùkù tọmọ ìyá wa. Ọ ẹ ṣe mọ̀, ẹgbẹ́ tí ká èmi yẹn sọ lọ́sẹ̀lú kankan, mi ò mọ bí wọ́n ṣe é ṣe, ṣùgbọ́n ní ìfẹ́ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ agbárùkù tì í. Gbogbo ohun tẹ́ ẹ bá ní ni ẹ fi gbárùkù tì í, ẹ fàdúrà gbárùkù tì í, ẹ fàwẹ̀ gbárùkù tì í, gbogbo ohun tẹ́ ẹ bá ní ẹ fi gbárùkù tì í, ẹ jẹ́ àgbé wọlé. Ẹ rí, ọmọ tiẹ̀ náà ga, ti tèmi náà ga. Tá a bá yọwọ́ pé bàbá wọn Ọbásanjọ́, bàbá Ṣónẹ́kàn, ìntẹ́rìmù sí ni bàbá Ṣónẹ́kàn, àní ààrẹ Yorùbá tiwa náà tí ó sọ̀rọ̀ kákáká, ẹ dẹ́kun ẹ jẹ́ ó wọlé. Ẹ̀yin ọwọ́ ọ̀dọ̀ àwọn Haúsá, ẹ̀ka iye ààrẹ tó ti jẹ́ mbẹ́, ẹ̀ wò ni bá a ṣe tẹ̀ka fún Buhari, tá a tẹ ìka fún MKO Abiola, táyé gbé wọlé, ṣùgbọ́n tí kádàrá ò pé ó débẹ̀. Ẹ jáde, ẹ túyáyá, ẹ dákun, ẹ bá a dìbò fún bàbá yìí. Èmi ò polongo ìsìnkẹ́nìkan fún mi lówó o, ṣùgbọ́n ètò tiwa yìí náà ayé gbọ́, ẹlòmíì lè gbọ́ wa ní kọ́ máa bú wa, ṣùgbọ́n àǹfààní Yorùbá ló délẹ̀ yìí. Ẹjọ́ débẹ̀, Ọlọ́run ó sì jẹ́ orí ṣe. Bóun náà bá ṣe é tó kú ọmọ ẹlòmíì ní òtún bọ́ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà wa, ẹjẹ́ ó yípo sí rere. Ẹnu ń kò wájú ní gbogbo àgbáyé. Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, tí ń bẹ nígbèrè ọ̀sà, òsì ní tawá àtàpá o. Olódùmarè yọ lànà fún gbogbo wa o. Gbogbo ẹni ọ̀nà ti là fún kò ní í dí. Nàìjíríà nìkan wà ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin èèyàn mi pátá lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Àrọ́ tù yín, àrọ́ dẹ̀ yín, ẹ̀yìn mọ̀ nira. Gbogbo ẹni ajé rẹ̀ ti sùn, Elédùà yó bá mi jí dìde. Gbogbo ẹni tí ń tà, ẹni fowó yín wà rẹ̀. Ẹni tí sì ń ronú ọkọ gidi, aya rere, Elédùmarè yóò fún yín lọ́kọ ọ̀rọ̀ rẹ̀. Tí ẹ wọ Burkina Faso, Elédùmarè yóò dẹ̀ yín lára. Ẹni gbáyé nira, ẹni gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹni gbáyé mánéjì. Àgàgà nílùú Burkina Faso, àgàgà tí ètò àìwọ ìlú Abidjan lọ́hùn, Cameroon ní, Malabo ní, Togo ní, Gabon ní, gbogbo ibi táyé tí pè wá láyé, àrọ́ dẹ gbogbo yín, ẹni mọ̀ nira o. Ìwé ìtaaba, Ewé tábà, kí làwọn àgbàlagbà tó ń lò fún? Ẹ wo ìtọ̀ màálù, ìtọ̀ màálù. Ẹ lọ wá kọ́kọ́. Ẹ wàá ja ewé tábà yìí. Ẹ já ewé tábà yìí. Ọjà tútù rẹ̀ lẹ́rí ni, ọjà gbígbẹ rẹ̀ lẹ́rí ni. Ẹ kó sínú ìtọ̀ màálù yìí. Káwọn bílálà, ẹ̀fọ́ pẹ́pẹ́pẹ́ lọ, ẹ dà á sí. Ewé làálì, ewé làálì, ẹja tútù rẹ̀ lọ́dà, ẹ dà á sí. Ọsàn wẹ́wẹ́, ẹ da omi rẹ̀ sí. Ẹ wàá lọ wá káńfọ̀, ẹ lọ káńfọ̀ bí òjú wóró mẹ́ta lọ, àti káfúrà bí ẹyọ wóró kan, ẹ lọ, ẹ dà á sí. Ọyẹ ẹ sè é. Kí ni mo wí? Ẹ máa sè é, ẹ sè é. Ẹ ti sè é tán. Sọ ti hó? Kí lẹ wí? Ó ti hó dáadáa. Ọ̀ àní mo ní kẹ́ ẹ sè é dáadáa.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹkùn bá gọ̀ọ̀rọ̀ wọ́jà, ọmọ ògbókò alàsà, ọmọ asáṣọ bí ẹni sẹ́gẹ̀, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń sòlẹ́kẹ́, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń bù yẹ́yẹ́ lójú omi. Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín náà kúkú ní Lukman ọmọ Àyẹ́dàrẹ, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tó tẹ́lẹ̀ wá sí ètò jìnnà ńkọ́, kí lẹ́ẹ̀ fi ṣe? Kí ló wúlò fún? A kì í bá àwọn ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp, àbí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ báyà lórí ìrìn àjò ara yín, lórí ìrìn àjò ìyàwó yín, tẹ̀yin gangan fúnra yín, ẹ pè mí nídàá kọ́ńkọ́. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jayé yín ni, àbí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tá a ti fi síta, ẹ fẹ́ ká bá yín gbìyànjú lórí ẹ̀, ẹ kàn sí wa. A bá yín ṣe, a sì bá yín gbé fún DHL. Tọ́ ṣùgbọ́n wọ́n tọ́ ọ bá pè mí, Báyọ̀ ó béèrè fún, ẹ bá mi béèrè nípa ìrìn àjò àbí nǹkan kan, bóyá mi tètè dáhùn, ẹ má fi ṣèbínú, ìró pọ̀ ńlẹ̀ ní o, ọ̀kọ̀ọ̀kan là ń tò ó. Má sì fẹ́ kí n farabalẹ̀ dáhùn lóhùn ni. Ẹ dákun. Tẹ́ bá bẹ̀ wá ń sẹ́, tó bá jẹ́ pé DHL ni, ẹ̀yin lẹ́sàn-án tí DHL ọba yín gbé o. Nílùú Nàìjíríà ń bí, wọ́n tó bá fẹ́ fi DHL gbéṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìlú ṣe rí nísìn, àbọ̀ gbé fún DHL. Ẹ̀yin tá a sì wà lókè òkun, àbá yín gbé fún DHL. Chọ́ nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? Ẹ̀yà mú gègé kẹfì kọ́ +2348032983298, +2348032983298. Ṣé a rí orílẹ̀-èdè yòówù tí mo bá lọ, tẹ́ bá pé gbogbo aago mi tí ò lọ, nọ́mbà tí mo fi lẹ̀ ẹyọ kan yìí, òun ni kẹ́ pé WhatsApp ẹ̀, òun ó sì wà lórí fóònù mi. Màá kọ̀nẹ́ẹ̀tì ẹ̀ mọ́ nẹ́tíwọ́ọ̀kì ìlú tí mo bá wà, òun ó ṣiṣẹ́. Só ti yé yín? Bó ṣe jẹ́nu, ayé gbà wọ́n nọ́mbà yòókù: +23481, +2348133155111, +2348133155111. Ọyẹ ẹgbàá kan sí +2348089038658, +2348089038658. Ọyẹ ẹgbàá kan sí +23481.
86 86 9899, +234 81 86 86 9899. Ọ̀yá gba nọ́mbà orílẹ̀-èdè Benin mi, +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹgbàá kejì, +229 54 65 19 29, +229 54 65 19 29. Kí ni ewé tábà yìí ń ṣiṣẹ́ fún? Ẹlẹ́lẹ́ẹ̀kejì. Ṣẹ́rí tẹ́ bá ti ṣe é dáadáa tó ti jiná, ẹ mọ̀ bí tá a ti ń bá a bọ̀. Méjì tí ń filẹ̀ fún wa lónìí nù. Tí ọfà bá ti wà nù ara ẹni, ẹnikẹ́ni tí ọfà ti wà lára rẹ̀, ẹni kan máa fi mu ògì gbígbóná, yọ sọ̀bára òun ti rí. Àwọn àgbàlagbà tó máa dì í sẹ́ẹ̀kẹ́ láàárọ̀ kùtùkùtù. Àwọn àgbàlagbà wọn a máa dì í sẹ́nu láàárọ̀. Eegun èyí ó ṣe sáká sáká, kì í sì jẹ́ kí àrùn burúkú kó wọlé sí ni lára. Ó dáa gan ni, ṣùgbọ́n tó o bá lò ó, tó o bá fi mu ògì gbígbóná o, fara rẹ̀ kalẹ̀, torí pé ó lè máa mì ẹ́ lára jìgìjìgì, kójú ẹni ó máa pòyì, ó lè pògì kalẹ̀ bí nǹkan gbígbóná, ọgbà sára, ó sùn, ara rẹ̀ ọ̀nà. A máa tẹ̀síwájú lórí ewé tábà. Kí ló wúlò fún? Kí ni ìwúlò rẹ̀? Báwo ni mo sọ fún wa yìí pé ewé gbígbóná ni? Iṣẹ́ wo ni tún ṣe? Ní máa sọ fún yín. Àbí lé ọfà burúkú lára, àbí lé ẹ̀mí òkùnkùn jáde lára. Bá a ti ṣe, wọ́n sọ fún yín. Èso rẹ̀ ńkọ́? Kí ló wúlò fún? Á ibi àwọn ọ̀jọ̀gbọ́n, ṣé ká filẹ̀ àbí a má filẹ̀? Ohun tí wọ́n bá sọ, òun ní ń tẹ̀lé. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tó ìlú Ìkòròdú ni mò ń gbé o, bọ́sà ti wọ mọ́tò. Wọ́n ní wọ́n lọ Ìkòròdú, tí wọ́n bá já ọ́lẹ̀ ní báyé kù, àbí tí wọ́n ẹ ò ẹ jẹ́ sọ kó yé wa dáadáa. Tí wọ́n bá wọ mọ́tò, tí wọ́n bá ti já ọ́lẹ̀ ní Ìkòròdú Gáràjì, láti Ìkòròdú Gáràjì, ọwọ́ mọ́tò ti lọ báyé kù. Ọ̀sọ̀ fọ́nì mọ́tò pé ẹ dákun o, Emily bus stop lèmi ó ti bọ́lẹ̀ o. Bàbá ti bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, nọ́mbà 50, lẹ́gbẹ̀ẹ́ lọ́ọ̀yà. Tó bá sì jẹ́ pé ní Kòròdú, wọ́n já ọ́lẹ̀ ní bẹ́ńsì tí wọ́n ti já ọ́lẹ̀, béèrè mọ́tò báyé kù, tó bá ti wọ̀ ọ́ sọ fún wọn pé Emily bus stop lèmi ó ti bọ́lẹ̀ o, Emily Street, nọ́mbà 50. Tó bá wá jẹ́ pé ọba gborí omi wọlé, ará Lẹ́kì ni, ará Àjà ni, ọ̀nà Ẹ̀pẹ́ ló ti ń bọ̀, ọba gborí omi. Tí wọ́n bá ti já ọ, tí fẹ̀rí bá ti já ọkọ̀ ojú omi tó já ojú lẹ̀ ní báyé kù, tó bá ti gòkè odò sókè, ọwọ́ àgùn kẹ̀kẹ́, ọ̀sọ̀ fún ní kẹ̀kẹ́ pé ẹ dákun o, Emily ni wọ́n lọ, Emily bus stop. Tó bá tiẹ̀ ti gbé ẹ dé Emily bus stop, tó bá já lọ́kọ̀ tí oní kẹ̀kẹ́ tí ọmọ náà, tó ní wọ́n ṣe já ojúlẹ̀ ní Emily bus stop, tó bá lóun ọmọ Emily bus stop, ó sọ fún yín pé ilé epo Díkram òun ni wọ́n lọ. Tó bá ti já ojúlẹ̀ ní ilé epo Díkram yìí, ó ti rí ọ̀nà eléruku kan bẹ ní ẹ̀gbẹ́ ilé epo yìí. Ọ̀nà eléruku yìí òun ni Emily Street. Wọ́n kò ní ìdí kan kọ̀ọ̀kan kankan mọ́, ó ṣe é fẹsẹ̀ rìn máa rìn bọ̀ wá, kò sọ pé wọ́n béèrè lé lọ́yà ọ̀tá ó rí mi. Tí n bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá pe nọ́mbà mi yọ̀ lọ. Tí n bá ti sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó pe nọ́mbà mi kò ní wọlé o. Á dára fún wa o, á dára fún wa o, ayé wa kò ní yẹ̀ lẹ́ o. Ire o, ire kàbìtì.
Padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó náà, kí iṣẹ́ pọ̀ lóde, káyéyé o, ká má má dínkù. Ó dọwọ́, ó dọwọ́ rẹ o, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa o.
Mímọ́, mímọ́ rẹ̀, mímọ́ làwọn ọba ò mímọ́. Funfun làwọn ọba ò funfun. Ìmọ́lẹ̀ bàbá òkùnkùn. Ee, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa o.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹkùn fagbọ̀rọ̀ wọ́jà, ọmọ ògbókò aláta, ọmọ asáṣọ bí ẹni sẹ́gẹ̀, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń sòlẹ́kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń bù yẹ́yẹ́ lójú.